He's alive, amen. He's alive. Jesus is alive forever. He's alive, amen. He's alive, amen. He's alive. Jesus is alive. Ah, ó lè jó. Oh my God. He's alive, amen. He's alive. Jesus is alive. Oh, forever, la, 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 la. Ayé ló wà o. He's alive. Jesus is alive. Oh, forever, la, la, la. Bí ọwọ́ méjèèjì sókè, fò sókè, pariwo go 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 go. Lọ síwájú èèyàn mẹ́ta, sọ pé congratulations. He's alive, amen. He's alive. Jehovah is alive. Forever, la, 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 la. Ayé ló wà o. Ayérayé nínú àwọn ọ̀run. Kábíyèsí o, ayé ló wà o. Ọlọ́run láàrin tó ń ṣiṣẹ́ rírí. Ó ní kan gbéra rẹ̀ níjà, ọ̀dà nìkan ṣèjọba. Ọlọ́jà ọ̀dà bíi Jésù mẹ́wọ̀n ti rí. Èlájà wípé Ọlọ́run Èláṣà bàbá mi wọ́dà. Adébísí Àlùkò mo lọ́lọ́run àpọ́sẹ́lì orí Ọlọ́run Bọ́lá rẹ̀ ìwọ́dà o. Àròdì ọmọ gbọ́dọ̀ kanlẹ̀kùn àìwọ̀ ẹ̀mí mímọ́ mo fẹ́ wọlé bàbá mi lọ. Ọ̀rọ̀ tó yá kọrin. Bíṣọ̀bù àti àpọ́sẹ́lì ọkàn wa. Ẹ̀wọ́lẹ̀ o, ẹ̀wọ́lẹ̀ àjùbà rẹ̀ alára ire. Àwọlẹ̀, àwọlẹ̀ o, ẹ bá mi wọlẹ̀. Àwọlẹ̀ àjùbà alára ire. Ṣọwọ́ lélẹ̀. Ẹ̀lọ́ Olódùmarè ọba àjíkẹ́ ayé.
Wàrà òjò tí mo nílé mọ̀ lẹ́rù. Adé orí ọ̀kí bàbá mi ọjọ́ tẹyẹkẹyẹ. Mo rọ́lúwa tó jókòó níbi gíga. Adémọ́ládé bàbá mi. Aṣọ ìgúnwà rẹ̀ òkúnnú tẹ́bílì yéyé. Ẹ bá Mi fa mi re, mi re do do, re so. Oh, la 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 la. Oh, àjọba. Ṣọwọ́ yẹn lélẹ̀. Àbí kò ní jọba láyé ẹ̀? Mi fa mi re, mi re do do, re so.
Ṣoré yàn mú. O máa fẹ́ sọ pé ohun tiẹ̀ borí tiẹ̀. Mo ti ní Jésù lọ́rẹ́. Oníkan lárẹwà tí ọkọ mi fẹ́. Òun ní tọ́kọ ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkọ mi fẹ́. Ẹ sọ̀rọ̀. Òun ní tọ́kọ ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Ó yá lọ mú ẹlòmíì. Ṣé o rẹ́lòmíì mú? Ẹyọ nínú Olúwa ẹyọ. Ẹ̀yin tọmọ rẹ̀ ṣe dédé. Ẹ̀yin tó ti yọ Olúwa. Lè bànújẹ́ ẹyọ. Ó yá lọ síwájú ẹlòmíì. Olórí ìjọ tọ̀run, ayọ̀dà òlẹ̀ fún wa. Yóò lè bí ọ̀sáyé, yóò máa lọ rí tọ́. Lọ síwájú ẹlòmíì. Òun lẹ́lẹ́dàá wá. Òun lẹ́lẹ́dàá wá. Hey! Kò sẹ́lẹ̀dá mìíràn. Òun lẹ́lẹ́dàá wá. Ẹ fi yí fún Jésù. Gbogbo ẹ̀dá ayé. Tirẹ̀ ló ń wò láyé àti òun lẹ́lẹ́dàá wá. Òun lẹ́lẹ́dàá wá. Lọ síwájú ẹlòmíì, ẹ bá wá yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ́rẹ́ Jésù kó bá wá gbéga. Ẹ bá wá yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ́rẹ́ Jésù kó bá wá gbéga. Ẹ bá wá gbéga. Ó yá lọ síwájú ẹlòmíì. Bíbá lẹ́gbẹ̀rún wá fún ìyè Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun ọ̀rẹ́. Ó yá lọ síwájú ẹlòmíì. Olúwa ọ̀run ayé. Aka ìsà ìtọ́rẹ wáyé yóò gbọ́rẹ̀ wá. Wàá lọ sọ níwájú èèyàn méje wá ní. Mo lálàá ayọ̀ síra mi, àṣẹ dandan. Mo lálàá ayọ̀ síra mi, àṣẹ dandan. Mo lálàá ayọ̀ síra mi o, àṣẹ dandan. Hallelujah. When our father
Nígbà tí bàbá wa ní Olúwa
was leading the prayer the other time, he made mention of one thing.
tí wọ́n ń darí àdúrà lẹ́ẹ̀kan, wọ́n sọ ohun kan.
That ní oṣù May, Olúwa fi ìran kan hàn.
That in the month of May, that the Lord showed to him a vision.
Wọ́n wá ní nígbà tí ẹni yẹn ń bọ̀ pé àwọn ọmọ tó tẹ̀lé ó bọ̀ bẹ̀rẹ̀ sí ní máa rí ẹni mo ti ń tutọ́ ó ti ń bì ní òṣèré o.
When the person was that
Àwọn tó béèrè pé Ọlọ́run ẹ̀dà ní oṣù 4 sẹ́yìn. I decree and I declare kó tó dìwò yí ọ̀la, wọ́n máa rí àrà Ọlọ́run ní rere láyé rẹ̀ lórúkọ rẹ̀. Hallelujah. Tó lọ síwájú èèyàn mẹ́ta wá ní. Mo lálàá ayọ̀ síra mi o, àṣẹ dandan. Mo lálàá ayọ̀ pé mo bímọ o, àṣẹ. Mo lálàá ayọ̀ pé mo kọ́lé o, àṣẹ dandan.
Tó ń kọ́lé ń kọ́lé. Àwọn tó ra mọ́tò ra mọ́tò. Àwọn tó ṣe rere ṣe rere. Tiẹ̀ náà ò ní gbé. Tèmi náà ò ní gbé. Joseph wípé, àní mo sùn mo láàlá. Mo rí àwọn 11. Wọ́n wá ń forí balẹ̀ fún mi, abẹ́ ni o stupid. Ṣé àwọn ọba kan náà máa ń forí balẹ̀ fún mi? Ó ní kò tí ì tán síbẹ̀. Àní mo rí ìtì ní 11, tèmi dúró báyìí. Àwọn 11 tó kù, wọ́n wá forí balẹ̀ fún mi, bàbá ẹ̀ o lọ́rọ̀ gbọ́. Ṣé àwọn ọba kan ẹ̀ náà máa forí balẹ̀ fún mi? Daddy, excuse me, ó ní daddy kò tí ì tán. Ó ní mo rí òòrùn àti òṣùpá. Wọ́n forí balẹ̀ bàbá ẹ̀ ó wá ṣe tẹ́kọ̀ọ́. Ṣe èmi àti ẹ̀ lá máa forí balẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ní ọjọ́ ìfiyèsí, ó ti inú kànga, ó dé ilé Pọ́tífárì, ó lọ ṣẹrú níbẹ̀. Ó wá ti ilé Pọ́tífà, wọ́n parọ́ mọ́, ó wá dọ́gba ẹ̀wọ̀n. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Fáráò ló sùn tó láàlá, amòye ayé kan ò lè tú fún. Ìṣẹ̀lẹ̀ kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ tó fi máa mọ̀ pé orí ilé ayé wá. Excuse me. Nítorí kí àlá Joseph kó lè ṣẹ, Ọlọ́run lọ mú kí Fáráò kó sùn kó láàlá kó má mọ̀ túmẹ̀, amòye ayé kan ò lè tú fún. Agbọ́ tí wọ́n ṣẹ̀ wá rántí wípé mo máa pàdé máa nǹkan, sọ pé mo pàdé máa nǹkan. Ó ní mo máa pàdé máa nǹkan ní ọgbà ẹ̀wọ̀n. Ìwọ náà sọ pé mo máa pàdé áńgẹ́lì mi. Hallelujah. Ṣé o mọ̀ pé olórí ọlọ́tí àti olórí aláṣẹ ni wọ́n jọ wà lọ́gbà ẹ̀wọ̀n? Ìkan mórí bọ́, ìkan ò mórí bọ́. Hallelujah. Àníṣẹ̀lẹ̀ kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ìyìn tó yin Ọlọ́run lónìí tó o fi máa mọ̀ pé orílẹ̀ ayé wá. Mi ò ṣeré o. Ní December mo ṣe àtẹnumọ́ rí pé ìṣẹ̀lẹ̀ táṣẹ tí má fi gòkè bàbá tètè jẹ́ ó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ táṣẹ tí má fi gòkè bàbá tètè jẹ́ ó wáyé. Hallelujah. Ṣé o mọ̀ fún layman àwọn ẹni ẹ̀mí?
Àwọn wẹ́dà tó ń jórin nìkan ló ń
Àmọ́ torí pé ìran èèyàn kan fẹ́ ṣẹ, Ọlọ́run wá fàyè gba ìṣẹ̀lẹ̀ COVID-19. Kó lè gòkè. Ìṣẹ̀lẹ̀ tó ṣe o, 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 ìṣẹ̀lẹ̀, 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 ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣe tí màá fi gòkè bàbá tètè jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Ìṣẹ̀lẹ̀ tó ṣe tí màá fi gòkè bàbá tètè jẹ́ ó wáyé. Ọ̀kẹ́ méjì, ẹ sọ̀rọ̀ sókè. Ìṣẹ̀lẹ̀ tó ṣe tí màá fi gòkè bàbá tètè jẹ́ ó wáyé. Ìṣẹ̀lẹ̀ tó ṣe tí màá fi gòkè bàbá tètè jẹ́ ó wáyé. Ìṣẹ̀lẹ̀ táṣẹ̀ o, ìṣẹ̀lẹ̀ táṣẹ̀ o, ìṣẹ̀lẹ̀ táṣẹ̀ o, ìṣẹ̀lẹ̀ táṣẹ̀ o, ìṣẹ̀lẹ̀, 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 ìṣẹ̀lẹ̀. Oh my God, oh my God, rẹ́rìn.